Sunday Igboho ń bẹ láhàámọ́ láti ẹjọ́ yìí. Ẹ̀yin lọ́balọ́ba, ìkàmọ́ níyì o, ẹ̀yin máa ṣèyàn dáadáa o. Mélòó nù yín ló pé Tinubu kalẹ̀ pé Tinubu, Sunday Igboho ń bẹ láhàámọ́, ó sì ń campaign, kí ló dé tó kọ́kọ́ lọ tú ọmọ yìí lẹ̀? Tinubu ló ti Sunday Igboho mọ́lẹ̀ sẹ́ẹ̀ mọ́ ni? Tinubu ló ti Sunday Igboho mọ́lẹ̀ sí ẹ̀ mọ́ ni? Tinubu ló ti Sunday Igboho mọ́lẹ̀ o, because kò fẹ́ kí struggle Sunday Igboho kó jeopardize ambition. Reason nìyẹn. Ìwọ tó bá ní irọ́ ni mo pa, bọ́ síta. Tó bá jẹ́ pé irọ́ ni mo pa, kí ló dé tí Tinubu ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho láti ẹjọ́ yìí? Tó bá jẹ́ pé irọ́ lọ̀rọ̀ yìí, kí ló mú Tinubu tí ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho? Kò fẹ́ kí struggle Sunday Igboho lórí self determination, Tinubu ò fẹ́ kó jeopardize ambition o. Reason nìyẹn tó fi act fast lọ́jọ́ tán ṣe meeting yẹn lẹ́kọ̀ọ́. Ọjọ́ yẹn rè lọ́wọ́ wa yìí. Ọjọ́ tí wọ́n ṣe meeting bí wọ́n ṣe lọ bọ́ọ̀sì tí wọ́n pa Sunday Igboho, ọlọ́ọ̀ni ọ̀fẹ́ mi rẹ̀ lẹ̀. Meeting tí wọ́n ṣe, meeting bí wọ́n ṣe pa ni, kì í ṣe meeting bá ṣe fẹ́ mú. Kì í ṣe meeting bá ṣe fẹ́ mú. Tinubu òun ló fi Sunday Igboho sáhàámọ́. Ẹni tí ọ̀bá mọ̀ kọ́ lọ́ọ́ mọ̀. Tinubu ló fi ṣe. Kí wàá ló mú àwọn lọ́balọ́ba tí wọ́n bu ẹ̀kẹ́ diwọ́ tí wọ́n lè sọ fún Tinubu pé Tinubu, nílẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá àlá àtẹ̀lé ọ o, ṣùgbọ́n kọ́kọ́ lọ tú Sunday Igboho sílẹ̀? Káwọn lọ́balọ́ba sọ bẹ́ẹ̀ fún Tinubu. Gbogbo ààfin ọba tí Tinubu ń lọ, kò sí ọba kan tó sọ̀rọ̀ yìí fún Tinubu. Ṣe ní ń fẹ̀rín àtẹ̀rín àtọ̀yàyà ni wọ́n fi ń pàdé rẹ̀. Ẹ sì pàdé Ọlọ́run lọ́jọ́ kan, ẹ pàdé Ọlọ́run lọ́jọ́ kan. Ọmọ ọlọ́mọ ń bẹ láhàámọ́, ẹ̀yin ń gba Ghana must go, ẹ̀ ń gbowó ńláńlá, wọ́n ń fẹ́ helicopter wá gbé owó káí mọ́lé. Sunday Igboho sì ń bẹ láhàámọ́ nítorí torí tín torí tín torí ìgbésí ayé yín àtàwọn ọmọ yín. Sunday Igboho Adéyẹmọ, ọmọ Adéyẹmọ ń bẹ láhàámọ́ nítorí ìgbésí ayé yín àti tàwọn ọmọ yín. Ẹ lè sọ fún Tinubu pé Tinubu o, first of all, go and release Sunday Igboho before you contest for anything. Kẹ́ẹ̀kọ́ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ fún Tinubu. Kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá kẹ́ ẹ pa ẹnu pọ̀, kẹ́ ẹ instruct Tinubu pé Tinubu, àlá àtẹ̀lé ọ̀sẹ̀ àlá ṣe bí ìwọ bíbá lọ́wọ́ fẹ́ ṣe president ni a máa tẹ̀lé ọ, ṣùgbọ́n o lọ tú Sunday Igboho lẹ̀ láhàámọ́. Kódà bí kì í ṣe ìwọ ló fi sáhàámọ́, ọlágbára ìwọ sáà ní national leader APC, bá Tinubu, bá Buhari sọ̀rọ̀ kó fi ọmọ ilẹ̀, ọmọ wa ni. Tó bá jẹ́ pé ipò tí Tinubu wà, ìkan nínú àwọn ọmọ Ìgbò ló wà nípò yẹn, wàláhì wọ́n ti fi Nnamdi Kanu sílẹ̀. Tó bá jẹ́ pé ọmọ Ìgbò ló wà ní position tí Tinubu wà ní, Nnamdi Kanu yóò ti kúrò láhàámọ́. Òdodo ọ̀rọ̀ nìyẹn. Ṣùgbọ́n Yorùbá, Yorùbá wa, Yorùbá wa, ah! Ó ní agbára. Ìwà Yorùbá lágbára púpọ̀. Ìwà Yorùbá, Ọlọ́run ti dá yín bó ṣe fẹ́ dá yín. Kódà tó bá di àlìkìyámà, tọ́lọ́run bá fẹ́ ṣèdájọ́ gbogbo ọmọ adarí hunrun, àrà ọ̀tọ̀ lọ́lọ́run ṣèdájọ́ Yorùbá. Àrà ọ̀tọ̀ Ọlọ́run máa ṣèdájọ́ Yorùbá. Yorùbá pẹ̀lú àbòsí, Yorùbá pẹ̀lú rìkísí, Yorùbá pẹ̀lú ọ̀tẹ̀, Yorùbá pẹ̀lú tẹ̀m̀bẹ̀lẹ̀kun, Yorùbá pẹ̀lú ìbàjẹ́, Yorùbá pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yìn. Ah, Ọlọ́run ti rí kó tó dá yín. Ọ̀pọ̀lọpọ̀ lọ́balọ́ba wọ́n sá kúrò láàfin nígbà tí Sunday Igboho tó ń ṣe struggle self determination. Ọ̀pọ̀lọpọ̀ ọba wọ́n sá kúrò láàfin. Ṣùgbọ́n nígbà tí Tinubu tó ń gbé owó kiri pẹ̀lú helicopter, ọ̀pọ̀lọpọ̀ ọba jókòó sáàfin, wọ́n fẹ́ gba Ghana must go owó. Ah, ayé aláyé bàjẹ́ nìyín, aláyé bàjẹ́ nìyín. Ah, ẹrú owó gbogbo.
Ó mà ṣe o, ó mà ṣe o. Tẹ́ fẹ́ tìtorí owó, tẹ́ fẹ́ ta ọjọ́ ọ̀la àwọn àrọ́mọdọ́mọ yín, ó mà ṣe o. Ìgbòho dé ààfin lẹ́kìtì, ọba Èkìtì ó sì sá kúrò láàfin. Ẹ dákun, Tinubu ní lọ káwọn máàfin yìí o, wọn sá kúrò láàfin o, wọn sá lọ láàfin fún Tinubu o, ṣùgbọ́n wọ́n sá kúrò láàfin nígbà tí Sunday Igboho tó ń béèrè self determination. Ah, ìgbésí ayé yín ó lágbára púpọ̀ o. Ṣùgbọ́n o, kàkà kí olóore ó jìn sí kòtò ni, mo fẹ́ kẹ́ ẹ lọ́ọ́ mọ̀, mànàmáná tán náà ìmọ́lẹ̀ o. Wàláyì, olóore ò ní kú sípò kà, mo fẹ́ kẹ́ ẹ lọ́ọ́ mọ̀ yẹn. Gbogbo ìwọ tó o bá rò pé wọ́n ló fi ọmọ Adéyẹmọ pamọ́, kì í ṣèwọ o, kì í ṣèwọ, wàláì kì í ṣèwọ, Ọlọ́run ni, wàláì Ọlọ́run ni, kì í ṣèwọ. Ọmọ Adéyẹmọ ó sì jáde pẹ̀lú ìjọ kan ṣoṣo Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, agbára Ọlọ́run tó fi fi ọmọ Adéyẹmọ pamọ́ ní àná, ó fi agbára rẹ̀ mú jáde. Tó bá wá jáde pẹ̀lú ògo Ọlọ́run, orí ọmọ Adéyẹmọ máa wá pọ̀ sí, òkìkí rẹ̀ ó wá tó máa kàn sí, àsìkí rẹ̀ ó wá máa pọ̀ sí, ògo rẹ̀ ó wá máa pọ̀ sí pẹ̀lú ògo Ọlọ́run. Ní tá à ń fẹ́ fún ọmọ Adéyẹmọ, báwa ṣe ń fẹ́ fún, kó rí bẹ́ẹ̀ fún wa, kó rí bẹ́ẹ̀ fáwọn ọmọ wa, kó rí bẹ́ẹ̀ fáwọn àrọmọdọ́mọ wa. Ṣùgbọ́n àwọn náà, ọba ni ọ́ ni, ìjòyè ni ọ́ ni, gbogbo ohun tó ń rò lórí ọmọ Adéyẹmọ, kó rí bẹ́ẹ̀ fún ọ, kó rí bẹ́ẹ̀ fọmọ rẹ, kó rí bẹ́ẹ̀ fáwọn ọmọdọ́mọ rẹ pẹ̀lú ògo Ọlọ́run. Ìyìn táwa ń fẹ́ fún ọmọ Adéyẹmọ, àtúntò sọ tẹ̀ Ọlọ́run wọlá pé ó ní dáadáa lẹ́mìí lójú ọmọ ṣe ti ń ṣe, ebi kan ní ń pa, àníyàn dáadáa lè fi ń ṣe. Gbogbo ohun táwa náà ń rò lórí ọmọ Adéyẹmọ, kó rí bẹ́ẹ̀ fún wa, kó rí bẹ́ẹ̀ fọmọ wa, kó rí bẹ́ẹ̀ fáwọn ọmọdọ́mọ wa. Ìyìn tí wọn náà ń rò lórí ọmọ Adéyẹmọ òun, gbogbo ohun tó ń rò, ìwọ tó ń wò mí àti ìwọ tó tún máa wo fídíò yìí, ọba ní ọ́ ni, ìjòyè ní ọ́ ni, ọkùnrin ní ọ́ ni, obìnrin ní ọ́ ni, gbogbo ohun tó ń rò lórí ọmọ Adéyẹmọ, bó o ṣe ń rò ní ó máa rí fún ọ, yóò máa rí bẹ́ẹ̀ fọmọ rẹ, yóò máa rí bẹ́ẹ̀ fáwọn ọmọdọ́mọ rẹ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ìjọ kan ṣoṣo Ọlọ́run. Gbogbo oore ló ń rò ní tiẹ̀ ní ọ̀jẹ̀, aburú ló ń rò ní lórí ọmọ Adéyẹmọ, tiẹ̀ ní ọ̀jẹ̀, dáadáa ló ń rò lórí ọmọ Adéyẹmọ, yóò jẹ́ tiẹ̀ náà padà. Aburú ló ń rò lórí ọmọ Adéyẹmọ, yóò jẹ́ tiẹ̀ náà padà. Mi ń ṣe pé o, mi ń ṣe pé, ṣùgbọ́n tó o bá ti ń rò lórí ọmọ Adéyẹmọ, wàláì yóò jẹ́ tiẹ̀, tọmọtọmọ, tayátayá, tìrantìran, tẹ́bítẹ́bí. Délé Mamadu ọlọ́ọ̀bá Gumi, Délé Mamadu ńlọba Gumi, òun náà fẹ́ ṣe kí ló fẹ́ ṣe, ó ń wápò, ọlọ́ọ̀bá olórí tẹ́rọ́rìsì. Délé Mamadu lọ́ọ̀bá olórí tẹ́rọ́rìsì, ó ń wápò. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ bá Tinubu sòdodo ọ̀rọ̀, ẹ bá Tinubu sòdodo ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ tí bàbá, ẹ bá bàbá sòdodo ọ̀rọ̀. Èmi ò láàrẹ tí mo fẹ́ jẹ́ mi ní nǹkan kan tí mò ń dùn. Ẹ tí bàbá yìí jẹ wá lógún, ẹ tí Tinubu jẹ lógún, ó jẹ àwọn ọmọ rẹ̀ lógún. Ẹ wo bí bàbá ṣe ń gbọ̀n lọ́wọ́ tí wọ́n ń gbọ̀n lẹ́sẹ̀. Ẹ ṣàánú Tinubu, ẹ ṣàánú rẹ̀, ẹ ṣàánú bàbá yìí. Ẹ wo bọ́n ṣe ń gbọ̀n lọ́wọ́ tí wọ́n ń gbọ̀n lẹ́sẹ̀. Ṣé ẹni tí ò pé, tó jẹ́ pé àlàáfíà ara rẹ̀ ò pé, lẹ fẹ́ kọ́ lọ sàárẹ̀? Ẹ̀yin bàbá yìí sì mọ̀ pé àlàáfíà ara bàbá yìí ò pé. Ẹ kàn fẹ́ lọ pa bàbá yìí dànù ni, ẹ kàn fẹ́ pa bàbá yìí dànù ni. Ẹ jẹ́ káwọn ọmọ rẹ̀ ọjẹ́, ẹ jẹ́ ó ṣe bàbá fáwọn ọmọ rẹ̀ pẹ́. Torí àtẹnujẹ, ẹ̀yin lọ́balọ́ba, ẹ lè sọ òdodo ọ̀rọ̀, ẹ lè bá bàbá yìí sọ òdodo ọ̀rọ̀. Ẹ̀yin lọ́balọ́ba, torí Ghana must go, torí owó, torí àtẹnujẹ, ah, ọmọ lágbára fún yìí o. Ẹ rántí àtúbọ̀tán o, ẹ rántí àtúbọ̀tán o. Ibi tí ọmọ Adéyẹmọ wà, tẹ́ bá ní òní jáde ń bẹ̀, sójú yín ni ó ṣe jáde o.
Tẹ́ bá wá ní kò ní sojú yín, yọ ọ̀sẹ̀ yín yín o, wàláhì yọ ọ̀sẹ̀ yín yín, torí pé ètò Ọlọ́run ni. Láyùn sí ìbànà ìlàmà kàtàbàláhù lànà, ètò Ọlọ́run ni o. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sọmọnìyàn, ó wà nínú ètò rẹ̀ ni o. Ẹni ó bá sì ti mú ìràwọ̀ tó gáyàtà, ìràwọ̀ tó ṣáná, ẹni ó bá ti mú ìràwọ̀ tó ṣáná wáyé, kó ti gbà pé òun ò ní àwọn àdójúkọ tó ṣáná. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi náà ti ní àwọn àdójúkọ tó ṣáná, àwọn àdójúkọ tó ṣáná gidi tààrà. Bí ọdún bíi 3 sí sísìn, mo ní àwọn àdójúkọ kan débi pé kódà àáfàá tí ó bá dúró déédéé, tó bá dojúkọ àwọn àdójúkọ, yóò parẹ́ máyé ni. Wàláhì sùn bíláì. Kódà tí ó bá àlú tó bá rí àdójúkọ tí mo rí bí mo ṣe jẹ́ ọmọ kékeré yìí, bí mo ṣe jẹ́ ọmọ kékeré yìí, àdójúkọ tí mo rí bí ọdún bíi 3 sí ìsìn, ó ti lọ bí ọdún bíi 3 sí ìsìn, tí ọba àlú tàbí ìjòyè ìlú kan bá rí, yóò parẹ́ ni àdójúkọ tí mo rí. Ṣùgbọ́n pẹ̀lú àánú Ọlọ́run, àdójúkọ tá a dé wájú kọmíṣánná, àdójúkọ tí CP yanjú ọ̀rọ̀ yẹn, ó yanjú rẹ̀ tì. Commissioner of police ó yanjú ọ̀rọ̀ yẹn tì. CP yanjú ọ̀rọ̀ yẹn tì. AIG, iwájú AIG láti padà yanjú ẹ̀. So eléyìí jẹ́ kó yà pé ẹni ọba ti mú ògo tó ṣáná, ẹni ọba ti mú wáyé, dandan náà ni kó máa retí àdójúkọ tó ṣáná. Ògo tó ṣáná òun lọ máa dé yẹn mọ́. Tó bá wá ń rírú àdójúkọ yìí, gẹ́gẹ́ bí èmi tí mo já àfáà, kò lè ṣèmi léèmọ̀, torí pé ògo tó máa dé yẹn mọ́ mú wáyé, ògo tó ṣáná ni. Bí ògo bá sì ti tó náà ni ó dìtámì irú àdójúkọ téèyàn máa rí inú ayé. Torí pé àdójúkọ ìmọ̀ ń dìtámì kí ni irú oore tó tún fẹ́ wọlé fẹ́ dà, bó lóore sì fẹ́ tó, bó lògo èèyàn ó tún ṣe tàn sí. Wàláhì bó ṣe rí nìyẹn o. Fún ọmọ Adéyẹmọ láti ríru challenges yìí, kò ṣe àwa léèmọ̀ o, kò ṣe wá léèmọ̀, kò sì jẹ́ ìbànújẹ́ fún wa. Bẹ́ẹ̀ náà ni kò jẹ́ ìbànújẹ́ fún ọmọ Adéyẹmọ pòun rírú irú àdójúkọ báyìí, torí pé innama al usri yusra, inna ba'da usri yusra. Lẹ́yìn ìnira, gẹ́gẹ́ bí àdéhùn Ọlọ́run, ìrọ̀rùn ló kù o. Lẹ́yìn ìnira, gẹ́gẹ́ bí àdéhùn Ọlọ́run, ìrọ̀rùn ló kù. Ó ní pé ọmọ Adéyẹmọ yóò jáde nínú àhámọ́ tó wà. Tó bá sì ti jáde, wàláhì oore dé, ìrọ̀rùn dé, àsìkí dé, àrànṣe dé. Pẹ̀lú pàǹdọ̀rọ̀ tí mo wá fi sí ẹ̀yìn tí mo fẹ́ ṣàlàyé ẹ̀ fún wa, oògùn hypertension ni mo sọ rẹ̀ fún wa lẹ́ẹ̀kan, bóyá kí n tó fi hàn wá. Ìwọ tí hypertension bá ń dà láàmú, tó bá wà hypertensive, so n tí ẹ̀ ń wò yìí kì í ṣe sú o, pàǹdọ̀rọ̀ ni, pàǹdọ̀rọ̀ ni wọ́n ń pè, kì í ṣe sú. Kẹ́ ẹ má ṣe bí sí ni. Orúkọ kíní tẹ̀ ń wò yìí, èso ni, èso ogi sì ni, èso ogi pàǹdọ̀rọ̀ ni wọ́n máa ń pè é. So ẹni tí ó bá ní hypertension, a máa fi ṣe oògùn hypertension. Kí ni tẹ́ ẹ máa ṣe níbẹ̀ ni pé tá a bá ti rí pàǹdọ̀rọ̀ yìí, ẹyọ kan ti tó. Tó bá sì jẹ́ pé méjì náà la fẹ́ lò, a lè lo méjèèjì yìí. So a máa gé wẹ́wẹ́ sínú ke, a máa gé wẹ́rẹ́wẹ́rẹ́ sínú ke. Nínú lẹ́kṣọ̀ mi kọ̀ọ̀kan nísìnyí, mo máa fẹ́ máa fún wa ní àwọn àǹfààní kọ̀ọ̀kan tí ó máa jẹ́ àwọn nǹkan ìwòsàn ara. Mo fẹ́ máa ṣàlàyé ẹ̀ fún wa, so yóò lè máa jẹ́ àǹfààní fún wa. Èso pàǹdọ̀rọ̀ yìí, so a máa gé wẹ́rẹ́wẹ́rẹ́ sínú ke. Ó lè jẹ́ kí ọlọ́mọ rí ẹ o, torí pàǹtí. Tá a bá ti gé sínú ke tán, a máa wá wá omi tí a bá yọ lórí ògì, a máa ń pè ní omi kan. Omi tá a bá yọ lórí ògì, a máa ń pè ní omi kan.
A máa da omi kan yìí, òun la máa fi rẹ́. A máa wá wá ginger, a máa gé ginger náà wẹ́rẹ́wẹ́rẹ́. A máa fọ ginger yẹn tó máa mọ́, a máa fọ ginger yẹn tó máa mọ́, a máa gé wẹ́rẹ́wẹ́rẹ́, a máa kó sínú rẹ̀. Àlùbọ́sà ayù, àlùbọ́sà ayù, a máa gé òun náà wẹ́rẹ́wẹ́rẹ́, a máa bó èpo ara rẹ̀, ó máa kó funfun funfun nù rẹ̀ toró lè po lára. A máa mú funfun funfun àlùbọ́sà ayù, a máa rẹ́ òun náà wẹ́rẹ́wẹ́rẹ́, a máa kó sínú ike pẹ̀lú ìso pàǹdọ̀rọ̀ yìí tí a gé yìí. So tá a bá ti ṣe tán bẹ́ẹ̀, so àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, èso pàǹdọ̀rọ̀ yìí á gé wẹ́rẹ́, ginger á gé wẹ́rẹ́wẹ́rẹ́, a máa fọ̀tọ́ máa gé wẹ́rẹ́. So àlùbọ́sà ayù, a máa fọ òun náà, a máa gé wẹ́rẹ́wẹ́rẹ́. So a máa wá mú omi kan, ìyẹn omi tá a yọ lórí ògì, a máa dà lé lórí, a máa rẹ́ láàrin ọjọ́ 3. Lẹ́yìn ọjọ́ kẹta, pẹ̀lú ògo Ọlọ́run, so ó ti di ẹ kúrọ̀ lẹ́ yẹ ó dáa. So lẹ́yìn ọjọ́ kẹta, wàláì, ó ti ṣe é mu ká máa mú. Ẹni ó bá ní hypertension, ẹni ó bá wà hypertensive, ẹni tó bá wà hypertensive, pẹ̀lú torí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, ó fún yàn hypertension. Tí n bá ní kí n wẹ̀ wò, odò ẹja kan rèé, odò ẹja rèé. Ẹ béèrè ẹni tó ń sin jáǹbì tẹ́lẹ̀. Odò ẹja rèé o. Ẹ wò bó ṣe digbó, ẹ wo odò ẹja bó ṣe digbó. Ẹ béèrè kí ló mú tí ò sin já mọ́. Nàìjíríà ti bà ayé rẹ̀ jẹ́. Odò ẹja kan rèé, ìkan tó rèé ń bí. Odò ẹja kejì rèé. Ẹ wo odò ẹja, odò ẹja kejì ló ti wúgbó yìí. Odò ẹja rèé, odò ẹja kejì lẹ́tún wò yìí. Ẹ béèrè ẹni tó lódò ẹja yìí, kí ló mú tí ò sin já mọ́. Nàìjíríà ti bà ayé ẹ̀ jẹ́. So oúnjẹ ẹja ti wọ́n, oúnjẹ ẹja wọ́n, gbogbo owó tán fẹ́, gbogbo nǹkan pátá, business ò ṣeé ṣe mọ́. This country, orílẹ̀-èdè tá a wà yìí, business kò ṣeé ṣe mọ́. O ò lè rọ́ọ̀lù business ẹni àwò sẹ́rí sẹ́ẹ̀tì. Odò ẹja, ẹ pé odò ẹja ni. Odò kejì rèé, inú inigbó wù nínú rẹ̀ yẹn, odò ẹja nìyẹn. Àwọn èèyàn náà sẹ́ odò kẹta nìyẹn lọ́ọ̀kan yẹn, odò kẹta nìyẹn lọ́ọ̀kan yẹn. So gbogbo ọ̀kan tẹ̀ ń wò yẹn, odò ẹja ni o. Gbogbo ibi tẹ́ ń wò lọ́ọ̀kan yẹn, odò ẹja ni o. Odò ẹja ló wà ní gbogbo bẹ́ẹ̀ o. Gbogbo ọ̀kan tẹ̀ ń wò yẹn, mi ń láǹfààní àti débẹ̀ nísìnyí. Jọ́ tí n bá láǹfààní, màá débẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, màá fi hàn. Odò ẹja ni mélòó? Ìkan ìkan ló tún ti wúgbó tẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn. Dèdè bí ẹ wo bí tádìẹ wà yẹn, igbó green tó wù ní lẹ́yìn rẹ̀ yẹn, inú odò ẹja ni igbó green yẹn ti wù. Ọ̀pọ̀lọpọ̀ business ó ti dẹnu kọlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ business ó ti dẹnu kọlẹ̀. Àwọn èèyàn, báwo la àwọn èèyàn ṣe fẹ́ survive? Ọ̀pọ̀lọpọ̀ ti ní hypertension, ọ̀pọ̀lọpọ̀ ti ní hypertension. Kọ́lọ́run bá ó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí, kó ṣe dáadáa fún wa o. Ibi tá a ti dúró lé ní rèé o. Ọlọ́run ní fi wálẹ̀ o. Ọlọ́run bá ó ṣe dáadáa fún yín. Ọ̀yá, ẹ dákun, ìkànnì ẹ̀yin àfa yẹn bá ń ṣe wá bá ń ṣàdúrà fún Ìgbòho, kọ́lọ́run bá wa release ẹ̀ sílẹ̀, kọ́lọ́run bá wa mú kó nù àhámọ́. Ẹ bá wa ṣàdúrà fún so gbogbo èèyàn náà wòye lágbàáyé o, life ni o.
Alhamdulilayi rabbil alamin.
Ẹ bá ṣàdúrà fún olóyè Sunday Ìgbòho.
Àti àwọn afáwọn bíi tẹ́ bá dé, ọlọ́ba oníjọ́ takú síbẹ̀, ọlọ́wọ́ la bíbí Muhammad.
Ẹni ẹ̀ wọ́n bọ̀.
Èyí tẹ́ wá ń ṣe látàárọ̀, tẹ́ ń ṣe ń kọ̀kọ̀, èyí tẹ́ ń ṣe ń gbagba fún bàbá wa Ìgbòho tí gbogbo èèyàn mọ̀ sí Sunday, olúwọba yọ̀wọ́lá ibi ẹsẹ̀ ń ṣe yẹn ní kọ̀rọ̀ ní gbangba ládùúgbò yẹn, olúwọba yọ̀bà ni mú wọn jáde ní rọrùn.
Àmín Allah.
Ọlọ́wọ́lá bíbí Muhammad yọ̀wọ́lá ipá yé nífẹ̀ẹ́ wọn, yọ̀wọ́lá nífẹ̀ẹ́ wọn nínú ayé, olúwọba yóò bá wa dá wọn sílẹ̀ pẹ̀lú ìrọ̀rùn.
Àmín Allah.
Gbogbo àwọn tí wọ́n wá ń ròyìn pé kò ní jáde, olúwọba ó bá ní dójú tì wọ́n.
Àmín.
Gbogbo àwọn tó jẹ́ pé junction ni wọ́n máa ń dúró sí, wọn àríbòmí ìjókòó sínú ayé wọn, ìyànà wo ni wọ́n máa ń dúró sí pé ọfẹ́ afẹ́ wo ibi tí ọba jẹ́, olúwọba jẹ́ ọba débi tó dáa.
Àmín.
Olúwọba jẹ́ ọba débi tó dáa.
Àmín.
Ọlọ́run kọ́ wọlá kàrámà àwọn ẹni Ọlọ́run, kọ́ wọlá gbogbo àyè tí wọ́n ti ké hútúbà ní ọjọ́ ìní, ọjọ́ Jímọ̀, kọ́lọ́run wọlá àṣẹ ẹnu gbogbo ìmáàmù ìmáàmù tí wọ́n kí ìrun náà, olúwọba ò kọ́ba ní yọ jáde ní rọrùn, kọ́ba ní dá wọn sílẹ̀. La hawla wala quwwata illa billah.
Àìnú rìdọ̀.
Àmín ẹ̀la.
Bàbá wa Chief Sunday Igboho, kọ́lọ́wọ́ lè yọ wọ́n níbi tán wà.
Àmín.
Ọlọ́run ọba ní ọba tí máa ń yọ̀yàn nínú ọ̀fìn. Téèyàn bá wà nínú ọ̀fìn tí ayé sì lè bóyá èèyàn ò lè jáde ńbẹ̀, Ọlọ́run á ní èmi lèmi ọ̀yọ́. Gbogbo alágbára ní máa ń dìtẹ̀ mọ́ yàn, ṣùgbọ́n Ọlọ́run ní máa ń paná ọ̀tẹ̀ fún yàn.
Ọlọ́run tó wá dí àwọn ìforíjù hu mí ní àìsùn tẹ́kí látọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀méje fún olóyè Sunday Igboho kó ló bá yọ níbi tí wọ́n wà.
Bismillahir Wallahu yukhrijuhu min haythu taqi. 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 Wallahu yukhrijuhu min
Ló lẹ́yìn pẹ́ o gbẹdẹmukẹ́.
Gbẹdẹmukẹ́.
Sunday Igboho wà ló lẹ́yìn pẹ́ o.
Gbẹdẹmukẹ́.
Sunday Igboho wà ló lẹ́yìn pẹ́ o.
Gbẹdẹmukẹ́.
Ẹni bá ní kó má ló lẹ́yìn pẹ́ o.
Gbẹdẹmukẹ́.
Àyíká odò kì máa yípo odò.
Gbẹdẹmukẹ́.
Àyíká ọlọ kì máa yípo lọ.
Gbẹdẹmukẹ́.
Ẹni bá ní kó má ló lẹ́yìn pẹ́ o.
Gbẹdẹmukẹ́.
Lójú wọn ni ó ṣe lólẹ̀ odò kì máa yípo odò. Gbẹdẹmukẹ́ àyíká ọlọ kì máa yípo lọ. Gbẹdẹmukẹ́. Afẹ́fẹ́ lẹ́ngẹ́lẹ́ngẹ́ ló ń bẹ lókun.
Gbẹdẹmukẹ́.
Ẹ̀fúùfù lẹ́kẹ́lẹ́ńkẹ́ ní bẹ lọ́sà o. Gbẹdẹmukẹ́. Ẹni bá ní kò má ló lẹ̀ yí pẹ́ o. Gbẹdẹmukẹ́. Lójú wọn ni wá sírí bá ti ṣe.
Gbẹdẹmukẹ́.
Lójú wọn ni yóò ṣe ọ̀nà gbégbá.
Gbẹdẹmukẹ́.
Ọlọ́run dákun jọ̀ọ́ bá ní ọmọdé mi tó wà o.
Àmín.
Ọlá yìí tó gba àwọn àlùfáà wa, ọlá kàámà àlùfáà wa, àfáà wa Ṣíkù Abraham Makinde Aládìsá. Ọlọ́run dákun jọ̀ọ́, gbogbo bí ọ̀tẹ̀ tí àwọn ọ̀tá dì mọ́ Sunday Igboho sani kò ní bọ́m̀bẹ́ lọ́jọ́ bọ́m̀bì Ọlọ́run.
Àmín.
Lọ́jọ́ bọ́m̀bì Ọlọ́run.
Àmín.
Tó bá wá bọ́m̀bẹ́, Ọlọ́run dákun jọ̀ọ́, bá ní sọ̀rọ̀ ẹ̀ sọ Ọlọ́run.
Àmín.
Bá ní sọ̀rọ̀ ẹ̀ sọ Ọlọ́run.
Àmín.
Torí àwọn ọ̀tá tó ti ń pílànù ọ̀nà tí wọ́n tún gbé gbà tí yóò tún jẹ́ àkóbá fún gbogbo iye tí wọ́n wá ń lérò, ọ̀nà tí wọ́n ń gbà láti fi tún lè fi dìtẹ̀ tó wá tún mọ́ ń bẹ̀rẹ̀ lọ́la mọ́ ìsìnká gba àwọn ọkà Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billah, la hawla wala quwwata illa billah, la hawla wala quwwata illa billah. Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد ونستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين. مع السلامة.